Títí di àsìkò yìí ni àríyànjiyàn ṣì ń wáyé o lórí ẹni tí ó kú gan ní Ọjọ́ta lẹ́kọ̀ọ́ lónìí, ọjọ́ 9 oṣù kínní, lásìkò tí àwọn ọmọ Yorùbá tí wọ́n jìjà agbára fún Yorùbá Nation tó jáde ṣèwọ́de lẹ́ẹ̀kan sí lẹ́kọ̀ọ́. Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá, ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ lọkùnrin ọ̀hún sọ pé lóòótọ́ ni ẹ̀kọ́ kú lọ́jọ́ta lónìí lásìkò tí wàhálà ọ̀hún bẹ́ sílẹ̀ láàrin àwọn ọlọ́pàá Nàìjíríà àti àwọn ọmọ Yorùbá tí wọ́n sọ pé àwọn fẹ́ dá dúró. Wọ́n láwọn ń wá Yorùbá Nation, Nàìjíríà yìí kò wu àwọn rárá o, kí ọmọ odò tó dá ìwà ó dá dúró gan ni àwọn ń fẹ́. Ìwọ́de ni wọ́n fẹ́ ṣe lọ́jọ́ta lónìí, ọjọ́ 9 oṣù ọdún 2023 yìí, ṣùgbọ́n ìwọ́de ọ̀hún yíwọ́ o. Èèyàn méjì làwọn kan gbé kiri pé ó kú nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ti jáde o, wọ́n ti sọ pé ẹnìkan ṣo péré ni ó kú o. Bẹ́ẹ̀ làwọn kò yìnbọn lu ẹnikẹ́ni, tajútajú lásán ni àwọn yìí lu àwọn tí wọ́n fẹ́ sọ ìwọ́de di ọ̀ràn, ṣùgbọ́n ní tòdodo èèyàn kan péré náà ni ó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Hundeyin fi kún un pé bó tilẹ̀ jẹ́ pé níṣe ló yẹ kí ọlọ́pàá ó pèsè ààbò fáwọn tó fẹ́ ṣèwọ́de tàbí tó ń ṣe ìwọ́de, síbẹ̀ irúfẹ́ ìwọ́de tí àwọn tó péjọ sọ́jọ́ta lónìí, ọjọ́ Ajé Monde yìí ṣe pẹ̀lú ìbọn ṣakabùlà lọ́wọ́ àti èyí kan tó gùn tó ń gbé nǹkan tí kò dáa jáde lẹ́nu ń ṣe, iléeṣẹ́ ọlọ́pàá kò lè fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀ ní ààbò. Níṣe ni àwọn ọlọ́pàá yóò wá bí wọn yóò ṣe paná ìwà jàgídíjàgan ọ̀hún. Èyí gan sì ni àwọn ọlọ́pàá lọ ṣe ní Ọjọ́ta lónìí tí wàhálà ọ̀hún sì ti dópin báyìí. Ṣá o, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ti bu ẹnu àtẹ́ lu àwọn èèyàn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri pé àwọn ọmọ ẹgbẹ́ OPC ni wọ́n kọlu àwọn ọmọ Yorùbá tí wọ́n ṣèwọ́de lónìí ní Ọjọ́ta. Ìbà sọ pé kò sí òótọ́ kan nínú ọ̀rọ̀ ọ̀hún o. Ní àwa kò tako Yorùbá Nation o, ṣùgbọ́n ibi tí àwa dúró sí ni àtúntò orílẹ̀-èdè Nàìjíríà tó máa fún ẹ̀yà kọ̀ọ̀kan láǹfààní láti dádúró fún ìdàgbàsókè tó yè kooro. Ọmọ Yorùbá ni wá o, bẹ́ẹ̀ la ò tako ohun tí àwọn ọmọ ìyá wa ń fẹ́, bẹ́ẹ̀ la ò ní ohunkóhun ṣe pẹ̀lú ìwọ́de tí ó wáyé ní Ọjọ́ta. OPC kò sí níbẹ̀ o, bẹ́ẹ̀ làwọn ọmọ ẹgbẹ́ wa pàpà kò kọlu ẹnikẹ́ni. Ìbá tún fi kún un pé àwọn tó ń gbé ọ̀rọ̀ yìí kiri, wọ́n fẹ́ fi dá wàhálà sílẹ̀ ni o. Bẹ́ẹ̀ kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí wọn yóò gbèrú omi lábẹ́ kaná, àti pé kò yẹ kí àwọn èèyàn fẹ́ fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ dá rúgùdù sílẹ̀ láàrin àwa ọmọ odò tó dá ìwà. Kí ni bàbá Bánjí Akíntóyè sọ gan lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún? Báwo gan ni wàhálà ọ̀hún ṣe lọ? Kí sì ni ohun tí Sunday Igboho gan wí o? Gẹ́gẹ́ ni wòlíì Bùsọ́lá Ọlábánjí náà sọ ohun tí Ọlọ́run alààyè wí o, pẹ̀lú ìkìlọ̀ wípé kò sí ohun tó ń jẹ́ Yorùbá Nation nínú ìjọba ẹ̀mí.
Nìkan fẹ́ ṣe sí wa, gbogbo ayé ń wò wá. Ẹ jẹ́ ká pariwo wa náà kó pọ̀ kí gbogbo ayé bá lè rí wa, ká bá gbọ́ wa. Tá a bá ti ń pariwo tó ń pọ̀, tán lè rí wa, tán lè gbọ́ wa, kò sí ìjọba kankan tó ní àṣẹ, tó ní àyà tó bẹ́ẹ̀ láti wá máa attack wa. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ o, ẹ káàbọ̀ o, mo kí yín, ẹ káàbọ̀. Again I say, this is the day that the Lord has made for the Yoruba nation to establish that they want and they are going to take and they will receive from the hand of God their own country, orílẹ̀-èdè Yorùbá. Ẹnìkan kan ò lè dẹ́rù bà wá. Mo fẹ́ ẹ má dẹ́rù bà ara yín rárá. Ọlọ́pàá nìyẹn rárá. Ọlọ́pàá ò kì í ṣọ̀tá wa Yorùbá o. Àwa Yorùbá kì í ṣọ̀tá ọlọ́pàá. A kì í ṣe ẹni tó ń tá a máa rí ọlọ́pàá ká máa ju òkúta sí wọn àbí ká máa dẹ́rù bà ara wa, ká máa sá. Iṣẹ́ tiwọn ni wọ́n ń ṣe, ẹ jẹ́ káwa máa ṣe tiwa. The same thing pẹ̀lú àwọn sójà. Àwa Yorùbá, we are a civilized people and we are a peaceful people. Rally wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ní 2019 tá a ti ń ṣe rally, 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 gbogbo ẹ̀ máa peaceful ní. Ẹ má jẹ́ kí ó yàtọ̀ lẹ́ni o, ẹ má jẹ́ kó yàtọ̀ látẹ̀ní lọ, ẹ ló máa parí o. Mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ náà o. Mo tún nǹkan tí mo sọ, ẹ jẹ́ kí n tún sọ. Rally tá a bẹ̀rẹ̀ lénìí ó lè ṣàìparí lénìí o, torí gbogbo ilẹ̀ Yorùbá ni a máa ti ṣe rally pátápátá. Each people, each town, each town, each town, each city in Yorùbá land, ẹ máa ṣe rally tiyín náà tẹ tí gbogbo ayé máa mọ̀ pé ẹ̀ ń ṣe rally, ẹ fẹ́ kí Nàìjíríà, fẹ́ kí èdè orílẹ̀-èdè Yorùbá kó kúrò Nàìjíríà. It is our right. There is no reason to fear. It is our duty to our generations to come to do what we are doing today, so that they will be free, so that they will not live in the kind of bondage that we are living in in Nigeria today. Ẹ kú iṣẹ́ náà o. Ẹ kú iṣẹ́. Ọlọ́run ti fún wa ní country wa. Ẹ jẹ́ ká wá farabalẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká ṣe ní ọ̀nà tó tọ́, ká gba country wa jáde without any violence, without any breaking of the laws.
Ẹ kú iṣẹ́ náà o. We are a lawful nation. Our movement is lawful. We are going to pursue our purposes peacefully and by law abiding ways and means. Let the world know that clearly. Nígbà tẹ́ bá gbé banner yín sókè, ẹ máa kọ síbẹ̀ "Peaceful rally, peaceful rally for Yorùbá nation, peaceful rally." Ẹ má máa gbàgbé láti kọ peaceful yẹn sí. Ó ṣe pàtàkì. Àwọn nǹkan táwọn aráyé á máa máa wò nìwọ̀n yẹn. Peaceful rally, peaceful rally of the Yorùbá nation fún self-determination of the Yorùbá people. Thank you. Ẹ kú iṣẹ́. Mo kí yín. Ẹ mo wà láàárín yín o. Ẹ àjọ máa ṣe léyìí ni, àjọ máa yọ̀, ayọ̀ la máa fi parí ẹ̀, àjọ àtayọ̀ la máa fi parí ọ̀rọ̀ wa yìí ní country tiwa ní tuntun. Mo kí yín, ẹ káàbọ̀. Gbogbo all part of Yorùbá land, ẹ káàbọ̀ láti Kwara, láti Kogi, láti Èkìtì, láti Òṣogbo, láti Ọ̀ṣun, láti Ọ̀yọ́, láti Ògùn, láti Èkó, everywhere, from Ondo State, everywhere. Ẹ káàbọ̀ sí Èkó. Mo kí yín, ẹ káàbọ̀.
Breaking news o, ó tún ti ṣẹlẹ̀ lówùúrọ̀ yìí o. Wọ́n ní wọ́n lọ ṣe rally lọ́jọ́ta. Ìgbòho ló pè fún rally, bàbá Akíntóyè pè fún rally. Wọ́n ti send voice note, wọ́n send message kiri lẹ́nìí wípé kí wọ́n àwọn èèyàn jáde fún rally. Àwọn èèyàn ti wà níbẹ̀ bìbà ní Ọjọ́ta ní Èkó. Wọ́n láwọn ọlọ́pàá ti mú ènìyàn méjì balẹ̀ nínú àwọn tán lọ ṣe Yorùbá Nation rally ní Ọjọ́ta. Ah, eléyìí mà lé ẹ̀mí èèyàn ló máa ń ṣòfò yìí, ẹ̀mí èèyàn ló máa ń bọ́ yìí, ẹ̀mí èèyàn ló máa ń ṣòfò yìí. Àwọn tẹ́ ń bá fa ìyàwó olórí burúkú làwọn eléyìí, wọ́n dájú, àwọn eléyìí dájú. Ohun tí mò ń sọ ni pé tí Yorùbá ò bá fi èrò ṣọ̀kan, kẹ́ ẹ yé sọ pé nìkan ló lè ṣe é. Bí ò bá sẹ́nìkan, nìkan ò lè gba Yorùbá. Bí lágbájá kan ò bá wà bẹ́ẹ̀, Yorùbá Nation ò lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àlọ́ diplomacy wa. Ẹ jẹ́ kẹ́ni tí ó kọ̀wé ó kọ̀wé, ẹni tí ó jagun ó jagun, ẹni tí ó ṣe ó ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lẹ́yìn nìkan lẹ́ lè gbà á, ẹ àwa nìkan la lè ṣe é. Ṣé ẹ rí nísìn, wọ́n ní àdárín ọmọ ejò ló ń fìyà jọ ọmọ ejò. Tí gbogbo Yorùbá ò bá fìmọ̀ ṣọ̀kan, tó jẹ́ pé Tinubu là ń ṣiṣẹ́ fún, tá à ń tara wa páǹṣe Yorùbá Nation, ẹ má fẹ̀mí àwọn ọmọ ṣòfò mọ́, ẹ má fẹ̀mí àwọn ṣòfò mọ́. Àwọn tó wà láàárín yín ni wọ́n set wọn ni wọ́n nìkan mú èèyàn méjì balẹ̀ kẹ́ mọ́ bá a jáde mọ́. Wọ́n ní tó bá ti pààyàn méjì láàárín yín, ẹ ṣódà àti ẹnìkan kò ní lè jáde mọ́. Èèyàn méjì náà ti mú balẹ̀, ta ni ó tọ́jú ẹbí wọn? Ta ni ó tọ́jú ara wọn? Ẹ Yorùbá dẹ̀ ń fi ọ̀tẹ̀ fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Yorùbá ń fi ìlara fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ẹni bá sòótọ́, ẹ ló ń lo kórìíra yín, ẹ ló ń lọ ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ẹni tí nǹkan òṣìṣẹ́ rí pẹ́yìn lẹ́ ń ṣera yín báyìí nísìnyí. Ṣé bí mo wí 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 nísìnyí bẹ́ẹ̀ lẹ́ẹ̀ní gbọ́? Tí mo bá sọ̀rọ̀, ẹ máa lóhùn tèmi le, ẹ máa ní mò ń ṣe pé ẹ ó ń ṣe kinní kan. Mi ò sọ fún yín tó. Nígbà tẹ́ ẹ bá ṣera yín lọ́kan, tẹ́ ẹ ní rally nìkan la fẹ́ fi gba Yorùbá Nation. Mo ti sọ fún yín láìmọye ìgbà. Ẹ̀yin náà ẹ wo ohun tó ṣẹlẹ̀ sẹ́mi àwọn tó ṣòfò yìí nísìsiyìí sódà. Ẹ wo bó ti fẹ̀mí wọn ṣòfò. Àwọn eléyìí lẹ́bí wọn lára, wọ́n léèyàn. A ti sọ fún yín, ẹ máa máa fẹnu pogun. Wọ́n ń fẹnu pogun fún yín. Mo ti sọ fún yín, wọ́n ń fẹnu pogun fún yín. Ẹ fọpọlọ tí yín ṣe. Ẹni bá sọ̀rọ̀, ẹ máa máa ní Nàìjíríà lẹ́wà, Nàìjíríà lẹ́wà. Ṣé ẹ ti rí nísinsìnyí ẹni tó wà Nàìjíríà, ẹni tó wà lóyún odi tí ẹ ti rí nísìn? YSDM, YSDM, kí lè ta lẹ̀ ń ṣiṣẹ́ fún Yorùbá Nation yìí? Àwọn ọmọ tẹ́ ẹ rán lọ síbi rally ni wọ́n ti pa yìí o. Kí lẹ fẹ́ ṣe sí ìjọba àwọn lẹ fẹ́?
Ẹ ṣáà ti rí ojú ọjà ń ṣẹ̀jẹ̀ o. Saoty Ìgbòho ló sọ, wọ́n ti pa àwọn èèyàn, wọ́n ti pa méjì inú àwọn èèyàn mi o, wọ́n ti pa àwọn èèyàn wa. Ẹ ṣáà ti rí, wọ́n ti pa méjì inú àwọn èèyàn wa o. Ṣé ti rí òun lélẹ́yìí o? Wọ́n ti pa àwọn èèyàn wa o. Straight bullet, ẹ ojú ìmọ̀ ẹ̀pọ́n, Ọlọ́run ló pa wá. Straight bullet náà yín o. Wọ́n ti pa àwọn èèyàn wa o. Ẹ ṣáà ti rí, ẹ ti rí mọ́tò yà máa sún.
Ọlọ́run ní jẹ́ kójú tì wá o. Ẹ má jẹ́ kójú tì wá, ẹ má jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá. Tó ariwo tá a bá ń pa yìí, mo mọ̀ pé Olúwa ó gbọ́ ariwo wa, yóò sì gbọ́ àròyé wa, yóò sì jẹ́ kí gbogbo àwọn àgbáyé kún lè ràn wá lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kójú tì wá o.
Orúkọ mi ni Adéyẹmọ Sunday tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo rọ̀ yín, ẹ dákun, ẹni tínú tí mo bá ṣẹ̀ tínú bá ń bí tó ń sọ̀rọ̀ yìí, ẹ má fi gbogbo ẹ má tán. Bàbá ṣe ń jáde láyọ̀, a máa wọlé láyọ̀ la máa bẹ̀rẹ̀. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ báyìí títí tá a fi gbẹ̀tọ́ wa, kò ní rẹ̀ wá. Pàṣẹ máa jáde every day nìyẹn títí tí tá a fi gbẹ̀tọ́ wa, táwọn àgbáyé ò fi bá wa dá sí. Ojú òní tiwa. Ẹ ṣé, mo dúpẹ́.
Gbogbo ilé bàmí Professor Banji, ẹ ṣáà ti rí tó ń ṣẹlẹ̀ ń sìn. Ìgbòho ṣàbá mi, àròlé bàbá tẹ́ńtẹ́ ti rí tó ń ṣẹlẹ̀ ń sìn. Mo sọ fún yín, mo ní ẹ jẹ́ kán àrèjì fún wa. A ní irinṣẹ́, you see now, a ní irinṣẹ́ kí láì fi àtàkì wọn bá nǹkan tá a lè ṣe àti ṣe o. Ṣó ti yé yín? Bọ̀ wọ́n ti pa àwọn èèyàn méjì lára wa o, wọ́n ti pa àwọn èèyàn wa o.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Tẹ́ni ìwọ tó ní bàbá Tinubu ni wọ́n ń ṣiṣẹ́ fún, ni àwọn kan ń ṣiṣẹ́ fún, kí ni proof ẹ? Ṣé wọ́n fi hàn ẹ́? Àbó ní tìrí tẹ̀ ń sọ pé ó ń ṣiṣẹ́ fún bàbá Tinubu, ṣé bí ìwọ náà ti tẹ̀lé? Ṣé bó oníjẹ́rìí sí i ìgbà tó fi ń sọ̀rọ̀ sígbò? Ṣé bẹ́yìn Onítìrí ló wà? Kí ló dé tí ò fi sọ fún ọ pé Tinubu lòun bá ṣiṣẹ́? Ẹ kàn má tamọ́tamọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Sunday, ẹ kú iṣẹ́ o. Sunday kú tọ́nu, ẹ kú iṣẹ́ o. Sunday Igboho, ẹ ti wà nù record báyìí nísìn. Wọ́n ti bá yín forúkọ yín tẹ́ ẹ fẹ́ kó gbòòrò, wọ́n ti bá yín fi sí record. Bàbá Bánjí Akíntóyè, ṣé ẹ rójú ayé yín báyìí? Ẹ ti fà àwọn ọmọ méjì rúbọ báyìí, ọ̀kan wà lọ hospital, ọ̀kan wà nílẹ̀ ẹlẹ́tàn tẹ́lẹ̀. Ṣẹ́yìn lẹ máa sìnkú òkúkú báyìí gbòkú, ẹ̀yin náà lẹ́gbẹ̀ẹ́ nǹkan yín. Wọ́n dẹ̀ ní tó wà lọ́wọ́ àwọn náà ti lò ó. Bọ́n bá lo tó wà lọ́wọ́ wọn, ó ti di dandan kan fáyà àwọn ọmọ yín back. Mẹbí rally lẹ́lẹ́ fẹ́ lọ ṣe tẹ́ ẹ fi kọjá sẹ́kọ̀ọ́. Àní ẹ lọ sàbújá tó bá jẹ́ pé lóòótọ́ rally lẹ fẹ́ ṣe. Wọ́n ní ẹ wá Tinubu lọ ní àbí ọ̀ọ́kán máa ṣe bí election kankan, ẹ dá nǹkan sí Tinubu lára. Ọlọ́run ò ní fún yín ṣe. Ṣé ẹ rí títí tí wọ́n ò tẹ́ ẹ fi lẹ́ẹ̀fẹ́ gba ẹ̀tọ́ yín tó sọnù, tọ́ọ̀bà imú yín méjì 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 méjì, ẹ̀ tán lẹ̀. Ìgbà yẹn wọ́n wàá darí sórí Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè. Wọ́n á wá béèrè ìpètò àwọn ọmọ tán pa, mélòó ń tiẹ̀ nínú ẹ̀, mélòó ni ti Bánjí Akíntóyè nínú ẹ̀? Ẹ̀yin òpònú ọmọ, ẹ̀yin àpọ̀dà ọmọ, ẹ̀yin ọ̀dájú ọmọ. Kò sọ́mọ bàbá Bánjí Akíntóyè ńbẹ, kò sọ́mọ Sunday Igboho ńbẹ, kò sọ́mọ Sunday Kútọ́nù ńbẹ, kò sì sọ́mọ Dára níbẹ̀. Bàbá Èkìtì kan nìkan la rí tó jẹ́ pé ojú rẹ̀ fàmílíà tá à ń rí, ó nìkan la rí níbẹ̀ o, tá a mọ̀ lórí social media. Ẹ̀yin òpònú ọmọ, kò dẹ̀ sí ọmọ gbogbo àwọn ẹni tó wà ní diaspora, kò sọmọ wọn ń bẹ̀ o. Onítìrí sì sọ pé àwọn ò fogun, àwọn ò fẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀. Ṣẹ́ni tẹ́ ẹ ní ń bá bàbá Tinubu ṣiṣẹ́ nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ti fi àwọn ọmọ méjì ṣètùtù, ojú yín ti dá. Tó bá jẹ́ pé wọ́n ní ẹ mọ́ kẹ́ ẹ mú ètùtù wá kẹ́ ẹ tó jáde ń Kútọ́nù ni, ǹjẹ́ yìí mọ ẹlẹ́dàá àwọn ọmọ tẹ́ ẹ jẹ́ wọn pa yìí? Ǹjẹ́ ẹ mọ ẹlẹ́dàá wọn? Ǹjẹ́ ẹ mọ tán máa ṣe? Àbẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ráàrin, bẹ́ẹ̀ ṣe máa ṣẹ̀sín àgbáyé ìní èjì tán ti kọ wálé ayé tẹ́ ẹ sì dẹ́mi wọn légbodò? Àbẹ́ ẹ mọ̀ ni ń tẹ́ ẹ dáwọ́lé yìí, tẹ́ ẹ bá ló máa yá tó lọ pẹ́, ẹ dáràn. Tẹ́ ẹ bá wá ní yóò pẹ́ tó lọ yá, ẹ dáràn. Tí Kútọ́nù bá sú yín, ẹ jẹ́wọ́ fún àwọn ẹni tẹ́ ẹ wà lọ́dọ̀ wọn ipe kan kúkú kan kúkú, kàkà kílè òkú kílè ò ṣá. Kí ló dé? Ọkùnrin máa ń ṣe bí ọkùnrin ni. Mẹ́bẹ́ ẹlẹ́ ní nǹkan lára.
Àwọn àdó tẹ́ ẹ gbé kalẹ̀ tó jẹ́ pé wọ́n ní lójoojúmọ́ oògùn kan ni ẹ gbé jẹ. Ẹ̀yin ò lè mọ́kànrú ẹ̀ ní ẹ̀ kì í ṣe jagunjagun mọ́ nìyẹn, jagunjagun tán so mọ́lẹ̀. Aláwọn ẹni tán ti pẹ́ ní diaspora lẹ lè mọ́ tàn. Àwa tá a mọ èsì fọ̀ á mọ tú wẹ́wẹ́wẹ́ fún yín. Ọmọ akin máa ṣe bí akin ni ńgbẹ ẹ̀rọ náà gbà lọ yẹn, àdó ọwọ́ yín yẹn tàbí èyí tó wà níkùn ẹ pè jáde kẹ́ ẹ sì dájẹ́ kẹ́ ẹ lọ. Àwọn jagunjagun táwa mọ̀ nìyẹn tán bá ní rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí ò lè ṣojú àwọn n tí mo sọ tí ò bá ti ṣe báyìí, kàkà kílẹ̀ kú kílẹ̀ ò ṣá ni á dẹ̀ kákan ẹsẹ̀ kan sókè. Àdó ni àdó onírin wa, onígbá wa, oníwò wa, kò wá sí kọ̀ọ̀kan lọ́wọ́ ọ̀wọ́ àti Bánjí Akíntóyè Sunday Igboho. Àwọn ọmọ tí yín wà ń lu èbó, ẹ wá ní kán tú yáyá kán tú yáyà bí wọ́n ṣe máa fariwo tanu àwọn náà ọ̀dẹ̀ òmùgọ̀. Wọ́n jáde, wọ́n sì ní gbogbo nǹkan táwọn ní àwọn ti lò ó. Wọ́n ní ẹ ra irinṣẹ́ fáwọn, ṣé bówó sì kú 50 something thousand pounds ẹsẹ̀ sí wẹ́wẹ́. Tẹ́ ẹ bá fẹ́ ra irinṣẹ́ ẹ lọ Biafra, ẹ wá lọ sí station àwọn ọlọ́pàá, ẹ ń sun mọ́tò onímọ́tò káàkiri lẹ́lẹ̀, ẹ ń sun mọ́tò onímọ́tò. Gbogbo àwọn blọ́gà tán gbé ọ̀rọ̀ yìí tí wọn ò fẹ́ dákọ pé Sunday Igboho bàbá Akíntóyè nìkan ni wọ́n ń dá. Ẹ̀yin méjèèjì lẹ fa wàhálà fáwọn ọmọ ọlọ́mọ. Ẹ má mọ bòbòkúbò mọ́ Sunday Igboho lára mọ́. Sunday Igboho ìkànnì, ìkànnì Sunday. Kí ló tó kù mọ́? Ẹ̀yin tẹ́ ẹ bá mójú kú ẹ sọ síta. Ẹni mélòó ló fẹ́ pa? Ó lè palẹ̀ ayé run ni. Kí lẹ̀ ń sọ yìí? Oyènúsì gan-an wọ́n fẹ́ yin ẹ̀ balẹ̀ dépò òun ń jò ló dáyé ná 52 years, èyí tá a fi jù ú lọ gan-an ń táwa rí òun ò rí. Kódà kó pé 55 ntí 10 years bá fi jù ú lọ, wàláì òun ò rí. Ṣebí kú yìí náà ni ẹni pààyàn òkú, ẹni tá a pa ó ti lọ. Kí wá là fi ń dẹ́rù bara wa? Kí là fi ń dẹ́rù bara wa? Ìyàwó ní ń jẹ́ ọ́ Sunday. Kán bá wa bí Sunday Igboho léèrè pé gbogbo tó ní nígbèsí ayé rẹ̀, ìlú wo ló ti ní? Ìlú Nàìjíríà yìí náà ni o. Tó bá láwọn òṣèlú wọ́n rẹwà jẹ òǹgán pẹ̀lú. Òǹgán pẹ̀lú Sunday kó máa rọ́ọ̀kì nínú ẹ̀. Dákun, ẹ jẹ́ kí kásẹ̀tì yìí ó dọ́dọ̀ rẹ̀. Sunday ìwọ àti bàbá Bánjí Akíntóyè ìkà nìyẹn. Iṣẹ́ tẹ́ ẹ gbà lẹ́ ń ṣe. Ìgbà tẹ́ ẹ bá irun àwọn ọmọ ọlọ́mọ tán, wò ó, ìwọ gan ò fojú tẹ Nàìjíríà mọ́ nìyẹn. Àwọn ẹni tó o ti ń fi kú pa yìí, àwọn gan ni ó tún dojú kọ̀wọ́ náà. Sunday, gbogbo ayé ló mọ̀ ẹ́ ní political thug. You are a disgrace, political thug. You are a disgrace, Sunday Igboho. Bàbá Bánjí Akíntóyè, you are a disgrace, old man cargo. Ìwọ Saoty Igboho, ìwọ náà pẹ̀lú wọn, ẹ̀ wọ́n jọ ń fi ìjọba ṣeré. Àbí ẹnìkan wà níbi tó wà tó yẹ pé bí ó bá bóbìnrin mẹ́ta sùn bẹ́ẹ̀ yẹn, owó yín tẹ́ ẹ bá dá fún náà ní Èkó fún wọn ni yóò gbóbìnrin wọlé, bó sì ṣèyàwó rẹ̀ ni yóò pè, yóò ra tíkẹ́ẹ̀tì fún yín tó ń bọ̀ ọ̀nà, yóò ṣe ìtóní ṣe, yóò kú òun bẹ́ẹ̀. Àwọn ọmọ rẹ̀ jojúmọ́ ní fi fídíò kọ̀ọ̀lù pé wọ́n ti ń rí wọn. Abẹ́ ẹ̀ mọ̀ ni. So ẹ̀yin tẹ́ ẹ wá so ẹran mọ́lẹ̀ lẹ́ ń fún nípa kíjẹ, ẹ̀yin àgbà náà ẹ̀dá yìí.
Ẹ̀yin tẹ́ ń fún wọn lówó, lẹ́kú lẹ́kú òṣì, lẹ́kú ranù, ẹkú dìndìnrìn. Ṣáwọn ọmọ tẹ́ ẹ pa ìtẹ́ tí wọ́n pa yìí, ṣé wọ́n jí dìde? Ṣé wọ́n jí dìde tẹ́ ẹ ṣàánú? Ẹ ní kú òǹbí tẹ́ ẹ wà yẹn o, ẹ ní kú òníbi tẹ́ ẹ wà yẹn. Tá a bá gbọ́ ohùn yín báyìí, ẹ ní ìdí ká dà padà fún yín. Kẹ́ ẹ lo mọ̀dárí kan jù bẹ́ẹ̀ lọ lórí òdodo ló lè ṣiṣẹ́, ṣùgbọ́n lórí tẹ́ ẹ ṣe yìí, gbogbo abiyamọ ayé àti tọ̀run ti kẹ̀yìn sí yín. Sunday, ìwọ àti bàbá Bánjí Akíntóyè, gbogbo abiyamọ ayé tó bá jẹ́ pé obìnrin ó ń kúnlẹ̀, ó ń bímọ, ọkùnrin ó sì na okó òdì rẹ̀, ó fi bóbìnrin sùn tó bímọ tán bímọ, ẹ wò ó, ńlẹ̀ lè mú orí bọ́ lórí ntẹ́ ẹ kó sí wàláì tàláì. Ẹ̀yin ẹ lọ sábùjá tó bá jẹ́ pé rálì lẹ fẹ́ ṣe lóòótọ́, tàbí pé ẹ fẹ́ gba òmìnira yín, ara tí ń ní yín, ẹ fẹ́ kó dẹ̀, ẹ bọ́ sí Àbújá, ẹ tún jáde lọ́la. Ṣé bójoojúmọ́ lẹ́lẹ́ fẹ́ ṣe? Ẹ̀yin náà ẹ tún jáde lọ́la. Ẹ̀yin dìndìnrín ọmọ, àwọn ọmọ àbí ìpabẹ́ oníṣẹ́ yín jẹ́ o, kẹ́ ẹ mọ́ gbọ́hùn wọn bá.
Nation máa wá sí December, àbí àwọn tó sọ pé kò ní sí election, Yorùbá Nation ni. Àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan náà, àbí ṣé topic mi yàtọ̀?
Gbogbo ẹ̀, oṣù kan náà ló kù báyìí.
No, ó tẹ àwọn tó sọ pé láti December ní sinmi kò ní sí pé before December àwọn máa gba òmìnira, sáà gba òmìnira ni. Instead, ìgbà tó tó àsìkò election fẹ́ hold, kí ló ń ṣẹlẹ̀ sí wọn? Wọ́n ń break torí pé àṣọ wọn papọ̀ nínú ìjọba ẹ̀mí. Àwọn tó ń jẹ́ ń bẹ̀ náà so papọ̀. Ọ̀rọ̀ ẹ̀mí yàtọ̀ sọ̀rọ̀ ara. Ara ẹ lè make decision. Ibì kan wà tí mọ́tò òde òun náà nínú àṣírí Ọlọ́run ó hàn sáwọn tiẹ̀. So ti yín, so that as at now, àbáyé sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation.
Àwọn tó ń náwó sí i, wọ́n kàn ń gbọ́n ara wọn dànù ní.
Àwọn tó ẹ mọ̀ pé tẹ́ bá ti gbé ẹnìkan sílẹ̀, àwọn tó ń jẹ́ ń bẹ̀, wọn à ní fẹ́ kókó, àwọn ló ń tàn wọ́n. Mo sọ fún pé inú àwọn tó kọ́kọ́ vote, mo wà ní àwọn tó vote.
Ń gbé àfẹ́ Yorùbá Nation.
Afẹ́ Yorùbá Nation.
Tẹ́yìn náà endorse ẹ̀ ń gbà yẹn.
Yes, díò bí nǹkan ṣe rí, but at the end of the day, ìgbà tó lọ́n dẹ̀ ẹ̀dá ẹni tó ṣẹ̀dá dẹ̀ wá gbogbo wọn tó ń tẹ̀ ń ṣe, èmi ò kò sí
nínú lọ́wọ́, kò sínú plan mi for now.
Ìran ti yín nìyẹn.